Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́, ó mà ti ṣàbẹ̀wò. Kábíyèsí ti ṣàbẹ̀wò sí ilẹ̀ Òkè Ògùn tí àwọn ìlú ńláńlá tó wà, tí àwọn ọba lóríṣiríṣi tó sì wà níbẹ̀, tó sì jẹ́ pé nínú ọ̀sẹ̀ tí a wà yìí ìní ikú bàbá yèyé inú lọ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba tó wà lágbègbè Òkè Ògùn fún àdúrótì àti ìfẹ́ tí wọ́n fi hàn án látìgbà tó ti gba ipò ikú bàbá yèyé inú ipò Aláàfin Ọ̀yọ́ nínú ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé lásìkò tí ikú bàbá yèyé ní Ọba Abímbọ́lá Akeem Owóadé tó ń gbadé tó ń ṣayẹyẹ ìwúyè, ọ̀pọ̀ àwọn ọba Òkè Ògùn ìní wọ́n wáyé kábíyèsí sí, tó sì jẹ́ pé kó tó di àsìkò ìwúyè gan lọ̀pọ̀ wọn ló ti lọ ń ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí Aláàfin Ọ̀yọ́ láàfin ẹ̀ ní ìlú Ọ̀yọ́, Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ṣáà nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní Aláàfin Ọ̀yọ́ ṣe ọ̀rọ̀ náà ní báwo bá kì fún ni àwọn à ń kì fáwọn padà ní àti gbígbà fún múrí nígbà fún gbàdá lóko. Eléyìí ló jẹ́ kí kábíyèsí gbéra nu ọlá ńlẹ̀ tó gba apá Òkè Ògùn lọ, tó sì lọ ń ṣe àbẹ̀wò sí gbogbo àwọn ọba tó wà níbẹ̀ láti kí wọn wípé wọ́n ṣe wọ́n kù dìde ọjọ́, wọ́n kú àtìlẹ́yìn àti ìfẹ́ tí gbogbo wọn tán fi hàn sí Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí olórí gbogbo ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí kábíyèsí tí yóò ṣàbẹ̀wò sí Òkè Ògùn, ọ̀dọ̀ ọba tó dàbí olórí gbogbo ọba ní gbogbo apá Òkè Ògùn, ìyún Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Ṣẹ̀fíù Ọláwálé Oyèbọ́lá Adéyẹrí kẹta, ó ní Aláàfin Ọ̀yọ́ kọ́kọ́ balẹ̀ sí ààfin Asẹ́yìn. Iná sì ti gba kábíyèsí lálejò ibi tí kábíyèsí tó ti fọn rere Asẹ́yìn, tó sì jẹ́ pé Asẹ́yìn fún rẹ̀ òun náà kankan sára sí kábíyèsí pé látìgbà tó ti jọba ní ìtẹ̀síwájú tí ń bá ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá, nítorí pé ọba tó ní sùúrù tó sì fẹ́ràn àlàáfíà púpọ̀ ènìyàn Ọba Abímbọ́lá Akeem Owóadé. Lẹ́yìn tí kábíyèsí tó kúrò níbẹ̀, ìlú tó wá bẹ̀rẹ̀ sí ní ṣàbẹ̀wò sí oríṣiríṣi àwọn ọba tó wà lápá Òkè Ògùn. Lẹ́yìn rẹ̀ náà ló tún ṣàbẹ̀wò sí ààfin Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí, tó tún dàbí ọba kejì tó tóbi jù ní apá Òkè Ògùn lẹ́yìn Asẹ́yìn, ìyẹn Ọba Khalid Ọlábísí Oyèdépò, tó sì jẹ́ pé láàfin Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí náà ni wọ́n ti gba àlejò ikú bàbá yèyé. Níbẹ̀ ni Ọba Khalid Ọlábísí Oyèdépò iná lòun náà ti kan sára sí Aláàfin Ọ̀yọ́, tó sì jẹ́ kó dìímọ̀ pé gbẹ̀ngbẹ̀ng làwọn wà lẹ́yìn ẹ̀ o, àwọn yóò máa ṣàtìlẹ́yìn fún Aláàfin Ọ̀yọ́ ni, nítorí pé tó bá ń sọ̀rọ̀ àwọn ọba ńlẹ̀ Yorùbá, ipò Aláàfin Ọ̀yọ́ ò mà kéré. Aláàfin Ọ̀yọ́ wọn ni kò kéré nínú ayé. Ṣùgbọ́n lẹ́yìn tí Aláàfin Ọ̀yọ́ tó kúrò ní apá Òkè Ògùn, ìní ariwo mà sọ tí inú àwọn ará Òkè Ògùn náà dùn, nítorí wọn ní láàrin ọ̀sẹ̀ bíi 2 sí 3 sẹ́yìn ní kò òjò ti rọ̀ ní apá Òkè Ògùn, èyí tó ń kọ àwọn àgbẹ̀ lóminú. Ṣùgbọ́n ní kété tí Aláàfin ṣàbẹ̀wò sáwọn, ìní òjò máa rọ̀ gidigidi, tí wọ́n sì ní eléyìí túmọ̀ sí pé ọba táwọn irúnmọlẹ̀ àwọn Olódùmarè tó yàn ìní Aláàfin Ọ̀yọ́, àti pé ilé ìfìyà yìí pé ìgbà àti àsìkò ẹ̀ yóò tùlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lára ìní òjò tó padà rọ̀.